Dákẹ́ o, torí pé mi kò fẹ́ ọmọ. Dákẹ́ o, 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 ìjì tó ń fẹ́. Ẹnu ẹni la fi ń kọ́ mi jẹ. Gbẹ́rù rẹ máa lọ, gbẹ́rù rẹ máa lọ, gbẹ́rù rẹ máa lọ, ìwọ ìjì dákẹ́jẹ́. Gbẹ́rù rẹ máa lọ, gbẹ́rù rẹ máa lọ, oh, oh, gbẹ́rù rẹ máa lọ, ìwọ ìjì dákẹ́. Kò ní wọlé mi wá, kò ní wọlé mi wá o. Ẹkún òun ò ṣe kò ní wọlé mi wá. Bó ti wù kó kéré mọ́, kí wọ́n má bọ́ bàtà fọ́ sílé mi. Ẹnu ẹni la fi ń kọ́ mi jẹ. Bó bá gbàgbé gbègbè bá wọn gbé tiẹ̀ ní kíákíá o o o o kò ní wọlé mi wá. Kò ní wọlé mi wá, yeah. Ìbànújẹ́ ohun ẹkún jìnnà rere sílé mi. Ah, mo taka òṣì dànù. Olíyé lówe máa sì ní ká o. Bọ́ bàtà ọ̀fọ̀ sílé mi.
Class. Fashion is life. Fashion is expression. Fashion is inspiration. Fashion is art. And fashion is music. Fashion is everything. And I told you there are five aspects of fashion. Number one, fashion illustration, which is an expression of your impression with the aid of a diagram. Am I communicating? I said it's an expression of your impression with the aid of a diagram. And that's why today we'll be talking about costumes. Costumes are occasional wears. You don't wear them all the time. Like when you look at the film industry, the acts, dramas, movies, what they put on their costumes. You don't wear them all the time. Aṣọ ọba is a costume. Your bishop of your church put on a costume. A wedding gown is also a costume. You don't wear them all the time. When you watch horror movies, those clothes they put on, aṣọ eégún is a costume. Okay, let me ask you a question. Two of you said, "Eh, ní eégún ìlú yín." Do you have eégún in your village? Ah. Okay. We have eégún almost everywhere, especially in Yoruba land. Is that okay? Now, I used to ask my students. I asked my professor some time ago, I said, "Àwọn wo gan ló ń ránṣọ eégún?" Can you guess? Hmm? Well, ẹ lè guess because ẹ léégún nílùú yín, and it's a lie nítorí pé ẹ mọ́lé ni. Is that okay? Now, like I was saying, aṣọ òkú gan is a costume. So costumes are worn occasionally. Is that okay? And that's why I illustrated some diagrams. And I'm going to give you an assignment after this lecture. I don't want to waste time at all so that you can be able to illustrate. Mi ò ní sọ pé kẹ́ draw, kẹ́ illustrate aṣọ eégún ìlú yín torí pé ẹ ti sọ pé ẹ léégún ìlú yín. But you are going to illustrate. You can write down. Write down. You are going to illustrate and make a design for the Ìyá Olóde, or probably Ọ̀tún Ìyá Olóde of Egbaland.
Doctor, ẹ bá mi sọ̀rọ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣe ọmọ mi báyìí báyìí?
Mr. Korede, just calm down.
Doctor, kí lẹ mean? I am calm.
Sorry, we eventually lost her.
So what are you trying to say?
Mr. Korede, ẹ ṣe bí ọkùnrin, just ẹ ṣe bí ọkùnrin, ẹ ṣe bí ọkùnrin, ọkùnrin ní ẹ ṣe bí ọkùnrin. We try in as much as we can. All the necessary things we need all to do, we did them, but eventually we lost her.
What? You what?
We lost her.
Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún? Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún? Kò sálábàárò, kò sálájọsọ, kò sẹ́ni mọ̀ bí bàtà ń gbé ta mi lẹ́sẹ̀. Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni ó ro tèmi fún? Ṣùgbọ́n bàbá dákẹ́, tara wa bá wa dákẹ́. Wọ́n ké gbàjarè sóde bóyá òun rẹ̀ nígbà mí ò he. Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi?
Ọmọ mi fẹ́ kó ronú ju bó ṣe ń rò lọ.
Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi?
Ìfẹ́ mi jọ̀ọ́. Má fi ronú ṣe ra ẹ léṣe.
Dàgbà tán tá a fẹ́ rí
Ọlọ́run ló ń fún ni, òun dẹ̀ ló ń gbà.
mọ́.
Á ṣáà lè máa dọ́lọ̀ lẹ́bi.
Ta ni mo ṣẹ̀ tó fẹ́ gbà bí ọmọ mú mi o?
Ní ìyàwó mi. Ọlọ́run ló ń fún ni, òun ló ń gbà.
Òru ní lójú, kò yé mi mọ́.
Àìdọ́lọ́ lẹ́bi. Èmi lè dá lẹ́bi.
Babe,
Mo lè fi gbogbo ẹnu mi, mo lè fi dá Ọlọ́run lẹ́bi. Ìgbà tó mọ̀ wípé òun fẹ́ gbà padà, kí ló fún mi sí?
babe,
Kí ló fi àdánwò tó ju ẹ̀mí mi, kí ló fi dán mi wò sí? Kí ló dé? Kí ló dé?
babe, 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 má jẹ́ ká sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Jọ̀ọ́, kó tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Please, please. Sorry. Sorry. At this point, nǹkan tí mo fẹ́ ká ṣe ni pé ká mójútó Mọ́ráyọ̀ àti Kòrèwá. Jọ̀ọ́, and by God's grace, wọ́n á dirun, wọ́n á dìgbà fún wa. We're going to be fine. I promise you, nothing is going to happen to any of them, including you and myself. I'll protect you. I'll protect my family. I'm sorry, please. Stop, stop, please. Please, it's fine. It's fine. It's fine. Please, babe, please. I beg you.
Ṣé ìgbà tí mo ro oyún ẹ̀, oyún yẹn ò bàjẹ́? Mo bímọ kókó kékeré, ọdún kan, ọdún kejì, ọdún mẹ́ta kò kú, ọmọ tó ti gbọ́n.
No, don't talk like that. Kò sí right time láti kú àtọdún kan, ọdún méjì. Even now, there's no right time. Please, please, just, we're going to be fine. Okay? It is well. It is well. Okay, let's pray. Let's pray. In Jesus' name.
Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún? Kò sálábàárò, kò
No, what's the problem then? Yeah, lady mo wà báyìí. Inspection. Ẹ á máa ṣe é. Ẹ̀wọ̀n náà bá wọn sọ̀rọ̀ jàre. All right. Ó ṣe.
Dad, are you not taking us out again?
Mariah Abio. So tell me, where do you want to go?
Take us to beach.
I don't want to go to the beach.
Very well, you don't want to go to the beach. So tell me, where do you want to go?
I want to go to Animal Park.
Animal Park. Okay, fine. Animal Park, beach. We'll pick another day for that. So right now, I want to take you to Games Arcade. We play any games of your choice.
Yeah.
Yeah, hello, Baba mi lókè kẹ́mi kọ́ change for you.
Let's go.
Just give me like 5 minutes. Let me.
Ẹ mélòó ni mo ti máa ń sọ fún gbogbo yín níbí báyìí wípé iléeṣẹ́ yìí barracks ni. Ẹ̀yin tẹ́ wá ń ṣiṣẹ́ níbí báyìí, soldiers ni gbogbo yín, which means soldier go, soldier come níbí báyìí. Tí ibà yóò bá ti gbè yín mọ́, ẹ jọ̀ọ́ ẹ máa lọ, because ẹ lè dá bíbáyìí lórí kodò fún mi náà. Báwo ni customer ṣe máa tó máa sọ fún yín pé nǹkan tóun ní kẹ́ ẹ̀rọ kọ́ lẹ́rán, tẹ̀dẹ̀ tún gbó lẹ́nu, tẹ́ lè farabalẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ? Kódà kó tẹ̀ wá jẹ́ pé the same thing gan ló ń sọ. There's the way you talk to your customers. Ṣọ́ fi ṣe yín ni? Ah, mo dẹ̀ pé gbogbo nǹkan tá à ń sọ kò lè ṣe yín búkì yìí.
Mi ò sí ní ṣọ́ọ̀bù ńgbà tán wá gbaṣọ, Ìkẹ́ ló wà ní ṣọ́ọ̀bù mà.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tán ṣètò fún náà ni mo bá wọn.
Oh, my friend, keep quiet. Style tán fún ẹ ló rán. Ṣé mi wàá mú ẹ ní? Bí mo bá dẹ́ ṣe máa ṣe fèrè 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 tí mi bá sí nílé. Ẹ̀yin ẹ jẹ́ kí customer, ẹ jẹ́ kó bínú lọ. Ẹ jẹ́ kó lọ sọ́dọ̀ opponent kó lọ máa ránṣọ ńbẹ̀. Ebi àjọpá wa ni. Ṣé ní ẹ useless, ẹ wúlò fún kankan ni. Ẹ wo, ẹjọ́, ẹ kúrò wájú mi jọ. Ẹ má bínú síra yín. Ẹ̀yin aláìní kan ṣe yìí. Can you imagine? So nígbà tí ẹ bá tó lọ sí ọ̀dọ̀ àwọn tó kù tó ń ránṣọ, tá lose owó customers, ẹlẹ́nu wórówóró òṣì.
Have you two done your homework?
No, Daddy.
Why?
There's nobody to explain it to me.
No, come on, go down. And you, I'm sure you're doing well. Yeah, clap for yourself. Yeah, good boy. Okay. Come, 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 come. Sit here. Mariah, what is personal hygiene?
Personal hygiene is how you take care of your body.
So tell me, what are the personal hygiene routines that you know?
Cutting your nails regularly.
One.
Brushing your hair regularly.
Two.
Covering your mouth after sneezing.
Three. Mariah, you know these things.
No, I didn't see, I'm just.
Okay, so yeah, do it yourself now. Yeah, good girl. Ah, Mariah, just want to stress me.
Okay, guys, food is ready.
Mama, how far?
I'm good. Ṣáà ṣe good father lónìí.
Mo jẹ́ kó parí assignment náà.
Oh, okay. Ẹ jẹ́ kí n rí pa.
Wọ́n ní mo ṣe bí good daddy. Ó wà ní látàrò jẹ́ kó ṣe assignment ẹ̀.
Kì í ṣẹ̀bi mi. I'm waiting for my daddy ní mo ń gbọ́ látàárọ̀.
Nínú ohun tó tiẹ̀ mú mi ṣeré ni gbogbo nǹkan tó fẹ́ ṣe ló mọ̀.
Can you imagine? Èmi ló fi brain jẹ.
I don't understand.
Wo ọmọ mi máa wọ̀jà lọ jẹun, jẹ́ káwọn máa kàwé tiwọn.
Ṣé fẹ́ fi wálẹ̀?
Owó ẹ̀dáhùn báyẹn.
Nísòro, she's almost done. For real, for real, ti fẹ́ ṣetán, ti fẹ́ ṣetán, for real.
Muraya, are you true?
Ṣé rí handwriting ọmọ mi ni? Ṣé tí ẹ fine tó?
Ṣèkà ṣèkà ti gbàgbé
Pàrọ́bọ̀!
pé ayé kan ò sí.
Pàrọ́bọ̀! Ah! Pàrọ́bọ̀!
Ó tàpá sókè ó yí dóbó.
Madam, no correct, ma.
Are you normal? I don't think so.
I'm sorry, ma.
Ṣe ẹ̀sẹ̀ kí n máa pariwo orúkọ káàkiri káàkiri kó tó dá mi lóhùn? Ó mọ̀ kí wàá ṣí géètì.
I'm sorry, ma.
Ó ti gbàgbé àṣẹ
Ẹbí ẹ kọ́. Ṣe báwọn ta fẹ́ síbi tó èsì wà ní tó ti dúró síbi gate tó rùn pa ẹ́ dànù dànù. My friend, go open the gate jọ.
You dey go out, ma?
You are stupid for asking that question. Ìwọ kìíní kan ẹgẹ ẹgẹ yìí.
ṣèkà o.
Mọ̀ kéèyàn gba èèyàn sílé kéèyàn tún máa sìn bí ewúrẹ́.
Ọlá máa lóyún, kò má sẹ́ni tó mọ ohun tí ó fi bí. Mo ní kẹ́wì fàdánì
No tey, ma o. Buy something come for us, yo.
When I go out, start doing your wúrowòro káàkiri àdúgbò tó ti máa ń lọ ra pàrágà. Let them tell me.
No problem. Buy something come for me, o.
kò dá ló ń jẹ́. Tọ́jú
Madam don comot for house. Now let me want that in one one night remain.
má ṣe jàǹbá fọ́mọlàkejì
He just dey cook since something is inside that in kitchen. He come bring nothing, another thing come for me. The thing no sense the way made the thing made the sense since made the cook.
olóyún o.
I go meet am. That thing made the cook, I go see am.
Ẹ̀san ake, ẹ̀san ake, ẹ̀san ake, ẹ̀san ake, bá fẹ́ bá kọ òye.
Ushale!
Ẹ̀san ake, ake.
Ẹ ṣe rí gbogbo ilẹ̀ yẹn náà rèé, plot of land yìí, ṣe rí gbogbo bíi wá báyìí ó nìyẹn.
Mo rí i, bọ́ ẹ jọ, báwo ni yẹ̀pẹ̀ ṣe wá jẹ́?
No, ṣe rí iyẹ̀pẹ̀ yìí, èmi náà mo já síbẹ̀, mo ti fẹ́ develop bí kì í máa ṣe lọ, wọ́n mú kọ ní issue kékeré kan, mo ṣe stop ẹ̀.
Oh, okay.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
So ẹ̀mí pé tí a bá ra ilẹ̀ yìí pẹ̀lú yẹ̀pẹ̀ náà lè máa ta fún wa.
Máa ta everything fún yín mọ́ bí
Sọ àwa la ní.
Ẹ̀yin lẹ́yìn.
Okay, jokes apart. Ṣé mọ̀ pé estate surveyor ni mí and valuer. Ó dẹ̀ máa rọrùn fún mi láti ra ilẹ̀ tí ò ní sí ọ̀bọ. So ẹ jọ, ṣé ilẹ̀ yìí ẹ ṣọ́ọ̀pù ní sí ọ̀bọ?
Gbogbo document orí ilẹ̀ ló wà intact.
Ẹ ṣọ́.
Sí of everything nípa ilẹ̀ ni mo ní lọ́wọ́. Kò sí issue kankan lóye, kò ní wàhálà kankan.
Okay. Ẹ bọ̀ ṣe rí ilẹ̀ yìí, mi ò ṣe pé mo fẹ́ rà, mo fẹ́ gbé bẹ́ẹ̀ o, mo fẹ́ tún ta ni. Ẹ lè sọ pé tí èèyàn bá wà tà fẹ́ ni tó fẹ́ rà, kò sí ẹni ọmọ ọ̀tá ọmọ nílẹ̀, anybody tó máa disturb èèyàn tó bá ra lẹ̀ láti beginning tó bá fi kọ́lé tí tó bá fi kọ́ tán.
No, kò sọ́mọ ta ládùúgbò yìí. Gbogbo ẹ̀ pátá, everywhere ó wà secure. Kò sọ́mọ ta ọkàn ládùúgbò.
Ẹ kú iṣẹ́ o. Kí ló ṣẹlẹ̀ bí báyìí?
Kí ló ṣẹlẹ̀ báwo?
Ẹ̀ tó ṣẹlẹ̀ bí tẹ́ wáyé ni.
Kí ló ṣẹlẹ̀ lórí ilẹ̀ mi?
Ẹ àfẹ́ kankan ju pé láìjọ́ tó ti já yẹ̀pẹ̀ síbí làwa ti ń ṣọ́.
Ẹ̀ ń sọ.
A dẹ̀ ti dé ní ìsìn láti wá gbowó ṣíṣọ́ wa.
Àlàyé ẹ̀yin wá jẹ́ ẹ̀pẹ̀ ẹ̀fi tiwa ṣe.
Àlàyé tọ́wọ́ bá kòkó fáwa lówó tiwa ni.
Ṣé mo ní kí ẹ bá mi ṣọ́lẹ̀ ni? Ṣé mo rán iṣẹ́ kí ẹ bá mi ṣọ́lẹ̀ mi?
Ok, àwa ti wá bẹ́ẹ̀ sọ kí wọ́n fáwa lówó tiwa ni, no story.
Kí n gbogbo wèrè dá bá mi fà sí káìsì oṣù lọ́mọ mi, kí n gbogbo wèrè dà kí ló ṣẹlẹ̀ báyìí?
Ṣo fẹ́ bá wa fà Ṣo fẹ́ bá wa fà ni?
Kí ni kí ẹ bá mi fà lórí ilẹ̀ mi? Kí ẹ bá mi fà sí báyìí?
Ẹ bá wí.
Ṣé ẹ lè mú mi? Ṣé ẹ lè mú mi?
Hello babe, what's up? Mo wà o, mo ṣì wà ní shop. No, mi ní pẹ́ kúrò o. Fúnmi ti lọ gbé wọn, Fúnmi tẹ̀lé driver lọ gbé wọn ni. Wọ́n ti lọ gbé wọn school. Tó bá ṣe dé nísinsìnyí náà ni màmá bọ̀ nílé. Don't worry. Kó tó relax, kó tó shower, màá ti dé máa rẹ̀. Kí ló fẹ́? Okay, no problem. Poundo yìí ni ṣá, kò sí wàhálà. À ń bọ̀, see you soon then. All right, I love you. Bye. Ike, ṣọ́dún kan ló fẹ́ fi ránṣọ yìí. Ló ń ṣe, ó fẹ́ fi òwú sí abẹ́rẹ́ lásán. Ó wà ń bẹ̀ láti ìgbà tí mo sọ lórí call yìí títí dè sí yìí, ó ṣe ń kí ló máa ń ṣe yín ná? Tó bóyá nìsín ẹ máa sọ pé ọ̀gá yín burú, ọ̀gá yín máa ń pariwo, ẹ̀yin fúnra yín ẹbí ra yín, ṣé nǹkan tẹ̀ ń ṣe dà? Ìwọ náà wo fún mi tí mo ránṣẹ́ látàárọ̀ ǹsìn pé kó lọ bá àwọn ọmọ ní school. Kò tí ì dé títí dì sìn. Tóyìn náà the same thing. Ìwọ fúnra rẹ̀ gan. Tó bá ní pé kẹ́ ẹ ṣiṣẹ́ báyìí, iṣẹ́ tí ilẹ̀ máa fẹ́ jẹ́. Tá bá ní kí ìwọ fúnra rẹ̀ kó sáré lọ sí Talking Fingers lórí ìtàkùn lọ ra tailoring materials. Ó máa gbàgbẹ́ ìjà gbogbo ibi tó bá wù ẹ́ ni. Bí ẹni kémi ìmọ̀pọ́jà àwọn chief ẹ máa fowó lé. Ṣáfi ṣe yín ni. Ìwọ náà má bínú. Ẹ má sọ mí di nǹkan tí mi fẹ́ dá, ẹ má gbèrú mi látẹ̀yìn. Ah. Kóredé, irú rubbish àti nonsense wo ló bá mi sọ yìí? Kì í ṣe alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì tí mo máa ká oògùn mọ́ inú wardrobe rẹ̀. Mo dẹ̀ tún bí ẹ onígbà láti máa sọ fún mi wípé ẹ̀ kíní kan kíní kan. What are you talking about?
Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Sọ fún mi, kí ni nǹkan tó kàn ẹ́ bẹ́ẹ̀? Níbo? Níbo? Ò ń béèrè lọ́wọ́ mi. Ò ń béèrè lọ́wọ́ mi.
Mo ní kí wọ́n bẹ tún yàrá ṣe. Mo ń rí oògùn lẹ́ẹ̀mẹ́wàá. Ó dé lẹ́ẹ̀kejì, ó sọ pé kí ló kàn mí? Kí ló kàn mí?
Kí ni nǹkan tó kàn ẹ́ bẹ́ẹ̀? And I will repeat it. Kí ni nǹkan tó kàn ẹ́ bẹ́ẹ̀? Tí bá ní kó túnṣe, túnṣe, tó bá ní túnṣe, fi sílẹ̀. Ṣé dandan ni? Ó ti ń ṣe ju ẹ lọ́nu ilé. Yeah, ibi tó máa fi ẹlẹ́nu ṣọṣọ́ ló máa ń ṣọ́. Ṣó ti gbọ́? Yeah.
Ẹ gbà mí, jọ, ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu yìí. Rubbish ló ń sọ tó bá mọ́. So I don't have a right to come to my husband's room and clean it again?
You don't have the right to.
I do!
Jẹ́ sọ fún ẹ. You listen to me, okay? Tó bá wà bó fẹ́ túnṣe, túnṣe, tó bá fẹ́ túnṣe, má túnṣe, mi ò bẹ́. Sọ fún ẹ, it's enough. Ó ti ṣe ju ẹ lọ. Ṣó ń gbọ́ mi? The mind business. Oh, ìwọ ni water heater. Eh? Ìwọ ni heater.
Ilé yìí, ó máa gbóná mú ẹ. Mi màá rí rògbòjú báyìí rí. Ó ń ṣògùn, mò ń kọ́gùn ẹ lọ́wọ́, ó tún sọ̀rọ̀ nígbà láti máa sọ̀rọ̀ nínú lẹ́tà ọmọ kékeré wà. Wọ́n máa bẹ fà á, máa dẹ̀ rù ẹ fáyé. Ó lè fèmí ṣògùn owó, irọ́ ló pa, ó ti mú zero.
Ṣe ọmọ tí mo ṣe drop sínsìn ẹ̀yin, ibo ló wà, ibo ló wà gọ́gọ́ báyìí? Hospital yín ṣé sick bay? Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, mo ti ń bọ̀, mo máa tán. Mi ò tiẹ̀ tí ì débi iṣẹ́ rárá gan. Kí ló ṣẹlẹ̀ báyìí? Èyí ọmọ tí mo ṣẹ̀já sílẹ̀ sí i. Ọlọ́run gba gbogbo ògo o. Ọlọ́run jọ̀ọ́ o, ò kí fáwọn tiẹ̀ sílẹ̀, má fi mí sílẹ̀ lásìkò yìí o. Olúwa fàánú wá mi rí o. Babe, what's up? Please, where are you? Eh? Okay. Teacher Murayo ló pè mí láti school sí wípé ara ẹ̀ ò yá, pé ó gbóná, ó dẹ̀ ti dákú àbí nǹkan, bóyá ó dẹ̀ ti weak or thereabout. So wọ́n ti rush ẹ̀ lọ sí hospital. Not their school sick bay o, hospital school wọn gangan. Okay. Èmi náà ti ń lọ sí ìjọ, jẹ́ ká pàdé níbẹ̀ jọ̀ọ́. No, I'm calm, I'm calm, baby, I know. It is well. Ọlọ́run, kí ló dé lọ́mọ tí mo ṣe drop nísinsìnyí? Kí ni tí mo gbélé ìgbà yẹn?
Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n rò tèmi fún? Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n rò tèmi fún?
Why the careless doing? Ẹ ti jẹ́ kí typhoid wọ ọmọ yẹn lára tó tó yẹn.
Mi ò mọ, kò ń ṣe pé ó ní fever or anything, kò run temperature, kò throw up, kò ní stomach upset, kò complain anything. Àárọ̀ yìí gan, gbogbo àwọn nǹkan tó máa ń ṣe normally tó bá ń lọ sí school ló ṣe. I didn't even notice anything.
Ṣé dẹ̀ ó feel free, ó ṣeré dáadáa normal in her usual state?
Yes, yes, she's been her cheerful self. Kò sí nǹkan tó ṣe.
We run all the tests we need to run, we've done the wider and then WBC is 28,000 plus. So we need to admit her.
Doctor, ṣó máa wà okay?
Ẹ máa ó máa wà okay. We use strong antibiotic for her, then she'll be okay.
Thank you.
She'll be okay.
Thank you.
I calm down, she'll be okay.
Thank you. Kí ni nǹkan tí ò ń wò tí typhoid fi wọ́ ọmọ lára bẹ́ẹ̀ ó dẹ̀ mọ̀? Ẹ́
Mi ò mọ̀, báwo mo ṣe fẹ́ mọ̀? Kò complain pé inú ń rò òun, kò sọ pé inú ń kọ̀ òun, kò run temperature, kò warm up, kò throw up, kò ṣe anything míì tí ẹ̀rú lọ síbẹ̀.
Ò ló lọ síbẹ̀, ó ló máa sọ fífi náà mọ̀ jẹ́ sọ fún ẹ, ọkọ̀ gbọ́dọ̀ ṣe ọmọ yẹn. Ṣó gbọ́ mi?
Ta ni mo ṣẹ̀ tó fẹ́ gbà bí ọmọ mú mi o? Òru ní lójú, kò yé mi mọ́. Mo mẹ́ni tí wọ́n
Dókítà ẹ̀ sọ̀rọ̀.
We try all we could.
rò tèmi.
We try all we could, but eventually we lost her.
Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n rò tèmi fún? Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n rò tèmi fún? Kò sálábàárò.
Kórèdé, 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 ò lè sùn ọ́. Torí ọmọ tó níyà àwọn òun ní sùn ni. Kóun gan fúnra ẹ̀ gan kó ṣetán láti mọ̀ kóun ò ní fojú kun. Èmi ò bẹ́ẹ̀ já o. Mi ò dẹ̀ ní ọkọ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ju wípé sórí ọmọ yẹn kan ṣo tó kù ní ọwọ́ mi yìí. Mo fi Ọlọ́run ọba tó ń sìn bẹ́ẹ̀. Nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ mi o. Ọmọ mi ò gbọ́dọ̀ fòṣọ́lẹ̀ kó kú o. Mi ò ní sunkún lórí ọmọ kẹta yìí lágbára Ọlọ́run o.
Jọ, báwo ló ṣe ń ṣe bí alákòóbá obìnrin báyìí? Tó ní wọ́n ń wẹ́ran ládùúgbò tó ní kọ́kọ́ ohun tó kò dé. Ẹ jọ sọ fún mi, ṣé ọkọ ẹ̀ yẹn gangan ló gbé wọn lẹ́ràn ni? Ó dẹ̀ sọ bí pé mò ń fi nǹkan ṣe àwọn ọmọ ẹ̀. Mind yourself o. Àbí o wá wo kí sẹ́ni ìtumọ̀ pé ọmọ kan ṣe tó kù lọ́wọ́ ẹ̀ kí kọ̀ọ̀kan má ṣe. Ṣé mi bímọ síta ni?
Èmi ò mọ̀. Inú mi ni mo mọ̀. Mi ò mọ tẹlòmíì. Kò bá bí 30 síta, that's a cup of tea. Nǹkan tí mo kàn ń sọ fún ẹ nísìnyí pé mo fi ọmọ mi, mo fi kọ́ ẹ lọ́rùn. Kó o ṣèlérí fún mi pé nǹkan kan ò ní ṣe ọmọ mi. Kó o pa alábàgbà àwọn babaláwo tó máa ń tojú wọlé wọn yẹn. Kó lọ bá wọn, kó sọ fún wọn wípé ìyàwó ẹ sọ wípé nǹkan kò gbọdọ̀ ṣe ọkàn ṣe tó kù lọ́wọ́ òun yìí.
Kémi lọ bá babaláwo èmi. Ọwọ́ ọmọbìnrin yìí ó ń tọ́ mi sùúrù o. Ó ń tọ́ mi sùúrù o. Ah, ṣé mi ni máa ṣèlérí fún ẹni? Àbí ká gbàdúrà sọ lọ́wọ́ bá kí ọmọ kan ṣo tó kù lọ́wọ́ ẹ̀ kí kọ̀ọ̀kan má ṣe. Kò dẹ̀ ń sọ èmi tójú ẹ̀ mi ṣe. Mind yourself, please. Mo fẹ́ sùn.
Tí ọmọ mi tí nǹkan kan bá ṣe.
Ṣọmọ ẹnìkan ni, ṣọmọ ẹnìkan ni, kò ṣọmọ tèmi ni.
Ó ṣọmọ títí ẹ.
O dẹ́ disturb mi jẹ́ èsùn náà.
Ó ṣọmọ títí ẹ ní òka ẹ lára.
Kò ká mi lára tó báyìí.
Alákọ̀ọ́kọ́ kó ẹlẹ́ẹ̀kejì kó ṣe ṣoògùn kiri.
Ṣé èmi mò ń pa wọ́n?
Tí nǹkan kan bá ṣe ọmọ mi. Tí nǹkan bá ṣe ọmọ mi.
Ní mò ń ṣoògùn kiri.
Gbogbo ayé ló máa gbọ́rọ̀ yìí. Mo ti gbọ́. Ṣé bóun ló rọrùn sùn yẹn? Olóòbí mọ síta. Olọ́mọ ẹni. Òun dẹ̀ lè kùn ẹ̀. Ta ló ń ṣèṣe òru tó ń gbàdúrà?
Can't you just shut up?
I can't shut up!
Stop disturbing my sleep.
I've been losing my teeth. You're telling me to shut up! Shut up for what?
Ṣèkà ṣèkà ti gbàgbé pé àṣegbé kan ò sí. Ó tafà sókè ó yí dóborí. Ó ṣe bọ́ọ̀bà ọ̀run.
Márùbọ̀. Márùbọ̀.
I don't tell you, my name is not Mparobo. Don't put Parobo. It's Parobo. Don't not Mparobo. Eh?
Kò sí wàhálà.
Mm-hmm.
Nǹkan tí mo ṣàfẹ́ sọ fún ọ ni pé wàhálà ńlá ti bẹ́ẹ̀lẹ̀ ní ilé yìí.
Mm-hmm.
Tí wọ́n bá lójú tó mọ̀ràn wò, èmi ríran. Ọmọ alákọ̀ọ́kọ́ ó fò sánlẹ̀, ó kú.
Nfiam.
Ọmọ ẹlẹ́ẹ̀kejì ó fò sánlẹ̀, ó kú.
Nfiam.
Ó rí pé iná ti wá dójú orí kókó báyìí.
Eh?
Wàhálà ńlá ti dé.
Is that the problem? To me, that is not a problem. It's not a problem to me. You know where the problem is? Is when your car stop paying my salary and stop giving me food. And that is where the problem starts. For now, there's no problem because he's paying me my salary and food is coming. Ndede. So, no problem.
À ń ṣèyàn. Kò séyàn gidi lára rẹ̀.
Me. Me.
Wàhálà ńlá ń ṣẹlẹ̀ báyìí, ọ̀gá tí ń sanwó oṣù fún wọn. Ọmọ méjì ti kú mọ́ wọn lójú, ó sì dé kẹlẹ̀ nítorí ìtẹ́ òun ṣèbò orí ibú lẹ́nu. Ọlọ́ọ̀dà fún un.
What is my own problem with people dying? If the child they die, they will born another one. That is it. Look, come, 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 don't go yet too. The only thing that can solve this thing right now is, see, you go and give me my food. It's afternoon already, and I want to chop.
Tí n bá gbóúnjẹ wá fún ọ, ọ̀jẹ̀
Yes, why will I not eat it? It's my right.
yóò sì sápọ̀ lórí ní tó bá jẹ́.
It's not going to sapa me lorry. Bring my food for me. I want to chop. It's simple.
Ṣé tó bá gbàwẹ̀ nínú ilé lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ó ti pọ̀ jù.
Ah, which one is the hour again? No, no. The Christian hour, Lent is over. The Muslim hour, Ramadan Karim, is over. And so what is the hour that I want to do again?
Mo ti gbé dé kó wọ́n jẹ́.
Go and bring my food. Oh. That it be like ngwo ngwo. Every time. Okay, if everyone is dying, what is in my business? What is the rich man? It's God that know what they used to pele owó wọn and to what they do to get you all this money. Maybe they use another person children and their children are not dying. They say I be pitying them. Me pity anybody. I not pity anybody. Everybody die. Ngwo ngwo.
Babe, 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 babe.
I can hear you.
Kí ló ṣe ẹ́ now? Ó ti change. Wọ́n ṣe bí pé ìwọ kọ́ níyàwó tí mo fẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Má sọ pé kò sí nǹkan tó ṣẹlẹ̀. We both know that there's something wrong somewhere. You know, it's like I'm on my own in this house. Mo kàn ń ṣe tèmi, ó ń ṣe tiẹ̀.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Tinú, please, anything tó bá jẹ́, jọ̀ọ́, jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ìyàwó mi ni ẹ́, èmi dẹ̀ lọ́kọ ẹ̀. Please, whatever it is, let's talk about it. Wọ́n náà mọ̀ tí nǹkan bá ṣẹlẹ̀ tó bá jẹ́ mi ni màá sọ fún ẹ, tó bá jẹ́ ọ̀nà ni màá sọ fún mi. But since few days, ó tẹ̀ kọ́ bá mi sọ̀rọ̀ yẹn, just, it's like I'm on my own. I don't understand. Why are you doing this to me now?
See, like you said earlier, this is not the wife you married. The same thing applies to you. You are not the same person I married to. Kóredé, ìgbà tí mò ń kọ̀ tẹ̀, ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ marry, you know, mi ò rí nǹkan kan ó wà ọkọ tó jẹ́ kí n rí lọ́kàn ara mi pé à ẹgbẹ̀jì lẹni tí mo fẹ́ yìí o, àbí ìṣe tí olóògùn kankan ni o.
Ah,
Ìwọ ló ti wá rógùn tó wá ra wọlé ń sìn.
no, no, don't say that. Me, Rawologun. If it's about that, okay,
That in there.
Fine. At this point, mo máa san everything fún ẹ. It is fake.
I must look like a dummy to you.
No, Tinu, it is fake. Ó ṣàmọ̀ṣẹ́ tí mo ṣe. Right? You know what I do.
Now you are an estate surveyor and valuer. How does that, what does that have to do with?
Yes, we sell lands à ń talẹ̀. Ìní ọmọ onílẹ̀ lè wálé ni wọ́n lè wá lọ́la, wọ́n lè wálé anytime. You know, kí ni ìyá kò fẹ́ gbé síbẹ̀ náà láti scare them away. At least tó bá rí pé èèyàn tó lè ní mind láti gbé orúkọ báyìí sórí ilẹ̀ yìí, ó gbọ́dọ̀ gbójúlé kankan. Kọ́tà yìí ṣe nìyẹn kan náà bọ́sì mo kókó kó gbogbo ẹ̀ papọ̀. This thing is never up to ₦1,000. Kọ́ ni kókó gbogbo ẹ̀ papọ̀ gbé síbẹ̀ náà ni, so at least scare them. You know, that's kó tó wà bẹ́ẹ̀ nìyẹn. It is fake. That is fake. 100% it is fake. Please. I won't lie to you now. Yeah. Talk to me.
Apologize.
I'm sorry. I am so sorry. I'm sorry, please forgive me.
Because you were wrong. We don't bring stuff like that in a house that we have growing kids. We have toddlers, we have young children. Báwo náà ṣe máa kí ló fẹ́ kọ́ máa ṣe ní school tó bá rí nǹkan bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn parents wọn?
No, this is our room. Báwo lè fẹ́ wá síbí báyìí? They have their room now. So máa wá máa tó wardrobe wa ni. Tó ló jẹ́ fake náà ni mo ṣe fi pé mo lè gbé síbẹ̀. Wọ́n sọ fún mi tó bá jẹ́ oògùn gidi, máa gbé síbi tó máa ti rí. Come on, I won't do that. Please, I accept I was wrong. I'm sorry, I won't do that again.
You were. But mi mọ reason tó yẹ pé kìíní jẹ́ fake lóòótọ́ lóòótọ́. Why tó take ẹ this long láti explain pé fake ni? Nǹkan tó ti fàjà láàárín èmi àti ẹ countless times. Ìgbà ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ sọ fún mi wípé ah, fake ni kìíní yìí o, ó ṣe wá ń sọ nísìnyìí, ó ṣe lọ ronú sí i.
No, Tinú tó ṣe gbé wá ni it was how you related it to me. Tó bá yẹn kó tí ọ̀rọ̀ àsọ̀rọ̀ ni, èmi náà máa sọ fún ẹ. Tó yẹ ọ̀rọ̀ àsọ̀rọ̀ ń sì mo sọ fún ẹ. I'm sorry, it's fake. It won't happen again, I promise you, please.
Okay. Okay. You're forgiven. Dáríjì ẹ̀ boy. Boy. You're joking.
Àṣé ò ṣe ń bínú náà?
Mi ò bínú.
Búkì,
Kí ló ṣẹlẹ̀?
ọ̀rọ̀ kan máa ń yà mí lẹ́nu lọ́jọ́ mẹ́ta.
Kí ló ń yẹ̀ lẹ́nu?
Ọ̀rọ̀ nípa ọ̀gá ni.
Kí ló ṣe wọ́n?
Kí ló ṣe wọ́n? Tó o mọ̀ kankan tó ṣe ọ̀gá.
Wàjẹ́ sọ̀rọ̀, ìwọ ló béèrè ọ̀rọ̀.
Ṣé ibi ìkọlà wà? Wọ́n fi pè wọ́n nígbà yẹn pé first born wọn kú. Same thing ẹlẹ́ẹ̀kejì náà. Ó dẹ̀ ní kí ló ṣe wọ́n? Ó wọ iye rárá ni.
Èmi nìkan mo ṣe bí mo rò. Mo sì rò láàárọ̀ yìí tí wọ́n ti dé, ìwé òǹgàn ní òjẹ́ kan tí dé. Mo sì rò. Ẹ ti dúró ná. Ó má jẹ́ nǹkan tí mo rò.
Jọ kí ló ń rò?
Màá sọ̀rọ̀ sí rẹ̀ máa bú mi o.
Sọ̀rọ̀ náà àbí?
Ṣé ń ṣe pọ́gà tẹ́ǹdì? Àbọ́kọ wọn dẹ̀ ló tẹ́ǹdì.
Hey! Hey!
Kí wọ́n á ń gbẹgbẹ̀.
Àbùkíá.
A tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí nìyẹn o, àbí? Ẹ jọ̀ọ́, ṣé bí kọ́sítọ́mà ṣe ń wọlé sínú ṣọ́ọ̀bù yìí tó ń jáde tí wọ́n ń patronize ọ̀gá báyìí sí yìí, ó ti di wàhálà, ó ti di pé wọ́n ti tẹ́ǹdì báyìí. So ẹ̀yin ò kan tí ẹ rò ó lọ́jọ́ kan pé Ọlọ́run máa ń fàdánwò kan yan o, nǹkan tó ga ń go through yìí o, àdánwò ni o, ẹ̀ẹ̀kan tí ẹ jí kẹ́ ẹ rò ó lọ́jọ́ kan rí. So gbogbo nǹkan tó ga ṣe báyẹn sìn, wọ́n ti tẹ́ǹdì. So Ọlọ́run ò kan tí ẹ lè fúnyàn lórí ọ̀fẹ́ mọ́ pé orí ọ̀fẹ́ yìí gbogbo nǹkan ni mo ní. Ẹ mọ̀ pé orí ọ̀fẹ́ lọ́yìn ọ̀gá rí gbà tí gbogbo nǹkan fi ń dùn fún wọn kó tó wá di pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Àdánwò ni nà, Ọlọ́run má fàdánwò kàn yín.
Èmi kàn wò ó náà ni pé kí ló lè máa ṣẹlẹ̀ because ọmọ kìíní ọmọ kejì. Ẹni ò ṣá.
Ṣé báwọn àǹtí yín ti ládàánwò ni? Ọmọ kìíní kú, ọmọ kejì kú, wọ́n sì ládàánwò ni.
Ẹ wo nǹkan tá a máa máa gbà ládùúrà ni pé kọ́lọ́run má fàdánwò kàn yàn. Ẹni tó lọ́ máa ti fàdánwò kàn, ah, èmi ò tí ì rí nǹkan tó lè yanjú ẹ o, àfàdúrà nìkan.
Pẹ̀lẹ́ ìyá àdúrà, ẹ má dorí yín mú.
Ẹ wo, nǹkan tẹ́mi ṣá máa sọ ni pé tó bá yẹ pé àmú Ọlọ́run náà ni, kọ́lọ́run kó bá wa dá obì dúró lé wọn.
Ìyá àdúrà. Ish. Ẹ máa sọ.
Tó bá jẹ́ pé ọwọ́ èèyàn náà ni, kọ́lọ́run kó bá wa dá obì dúró lé wọn because eléyìí is getting too much, ó ti pọ̀ jù.
Ah, àná tẹ́ǹdì ni. Ẹ sọ̀rọ̀.
Ẹ wọ ẹ jẹ́ ká ṣiṣẹ́.
Ọlọ́run á ṣàánú wa.
Ṣé bẹ́ẹ̀ fẹ́ gbà ni? Ish.
Ẹ wo, Ọlọ́run á ṣàánú wa o.
Ok.
Ọ̀rọ̀ sì.
Ẹ má dorí ara yín mú, kẹ́ má sọ̀rọ̀ ọ̀gá. Bóyá ẹ̀yin ló kù tán máa lù báyìí.
Ọlọ́run ò ní jẹ́.
Torí à ń sọ́n sí ẹ̀ ń gbẹ́nu ń gbèkúgbè. Má sọ̀rọ̀, má fi ṣọ́ọ̀kì kan ẹnu ẹ o.
Ìwọ Ọlọ́run, kíkan ló ń ṣẹlẹ̀ sí mi báyìí. Ojoojúmọ́ ni mo fi ń ká oògùn mọ́ Kóredé lọ́wọ́, mo kóògùn ní wardrobe ẹ̀. Kàkà tó máa sọ ohun tó ń ṣẹlẹ̀, ó ní kò sí tó kàn mí.
Má má jẹ́ kí n tún fojú sunkún ọmọ mi. Ọmọ kìíní fòṣánlẹ̀ ó kú. Ìkejì náà tún ti fòṣánlẹ̀ ó ti kú. Ọlọ́run bó lójú ẹ wà. Kí ni mo fẹ́ ṣe báyìí? Bó ni mo fẹ́ sá gbà? Ta ló fẹ́ gbà mí? Mo ti gbàwẹ̀ gbàwẹ̀, mo ti gbàdúrà.
Òru ní lójú, kò yé mi mọ́.
Ọlọ́run má dojú àdúrà tì mí.
Òru ní lójú, ta ni ó ro tèmi fún?
Tinúọlá, kí ló dé?
Ṣùgbọ́n bàbá dákẹ́, tara wa bá wa dákẹ́.
Kí ló tún ṣẹlẹ̀ tó ká ìbọn ní báyìí?
Kò kúkú sí nǹkan kan. Àmọ́ ṣebí wọ́n ní ọ̀rọ̀ àròkàn ló máa ń mẹ́kún àsundà wá. Ó kàn sún mi náà ni. Mi ò rí ibi rò sí.
Ta ni mo tó ń fi ibi
A lè ní o má rò, ṣùgbọ́n rò ó níwọ̀nba kó má fi lọ dá àìsàn sí ẹ lágọ̀ọ́ ara.
Ẹ̀rù ló ń bà mí. Torí mo ti gbàdúrà gbàdúrà. Mo ti gbàwẹ̀ gbàwẹ̀. Ọlọ́run ò gbọ́. Ọlọ́run má kọjá àìmọ̀ṣe sí wa. Ọlọ́run má kọ tí ikú sọ̀rọ̀ wa, má kọ tí ikú sí ìbéèrè wa. Kò yé mi mọ́, ẹ̀rù bà mí, ẹyọ kan ṣoṣo tó kù yìí. Ọlọ́run má jẹ́ kó kú mọ́ mi lójú. Mi tún gbọ́dọ̀ fojú sunkún ọmọ ọmọ ẹ̀ ṣàánú mi. Ẹ̀rù bà mí, mi mọ ibi tí mo fẹ́ gbé sí.
Kí ló dé? Kí ló dé bó ló fi ìgbàgbọ́ ẹ̀ sí?
Ìgbàgbọ́ mi ti yẹ̀.
Ó lè ń sọ̀rọ̀ bí aláìgbàgbọ́. Sórí ó dá mi lójú, ẹyọ kan tó kù yìí á dirú àdìgbà fún ẹ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. Ọlọ́run jẹ́ ká rí àkúfà mọ́, àní rógun wàhálà ní ilé wọn. Ogun ìfọwọ́sílẹ̀ ìfọwọ́símọ́lẹ̀ Ọlọ́run jẹ́ ká rí lórúkọ Jésù.
Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni ó ro tèmi fún? Ṣùgbọ́n bàbá dákẹ́, tara wa bá wa dákẹ́. Wọ́n ké gbàjarè sóde bóyá òun rẹ̀ nígbà mí òye. Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi?
Ẹ́ ọkọ ẹ̀ ń ṣoògùn, ó sọ fún èèyàn, ó dẹ̀ pariwo síta, àwọn ọmọdé ń kú.
Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi
Àbí ṣé ẹjọ́ ń pẹ́?
dàgbà tá a fẹ́ rí bí ogbó?
Irú ìbéèrè àgọ̀ wo ló ń bi mí? Ṣáájú ọmọ ń pa ẹ̀. Mo ń pa kí ni? Òun sọ fún mi pé ọkọ mi ń ṣoògùn, àwọn ọmọdé ẹ̀ ń kú. Ẹ̀ kò dùn mí. Ẹni tó bá ní kò dùn mí, kó káwọn tiẹ̀ kó lù wọ́n pa ńjọ́ kan náà.
A lè sọ ẹ lè jọ ọmọ gbogbo abiyamọ kọ́ lára ń ta.
Ọlọ́run má kọjá ìmọ̀ ṣe sí wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n á la rojú ara wa síta. A tún dákẹ́ sínú. Dídákẹ́ ta dákẹ́ sínú iná ló fẹ́ kó bá wa. Òun ni mo tún ṣe ń wò pé bí mo ti dákẹ́ jù pé kí n sọ̀rọ̀ síta. Ogun tó ń sọ igan mi ò ká mọ́ lọ́wọ́, mo kàn rí nínú wardrobe ẹ̀ ni.
Ẹ́ àbẹ́rẹ́ bó ṣe sọ̀rọ̀ bíi pé o mọ̀ kan tó ń ṣe o. Ó lè kó ṣe pé kò fẹ́ sọ̀rọ̀ pariwo gidi ni. Àwọn ọmọ ń kó dẹ̀bọ̀ gùn lọ nínú wọ́dọ̀ pọ̀pọ̀ definitely òun ló ń pa wọ́n.
Jésù.
Akó ẹ̀ǹjẹ ni ọkọ ẹ̀ tí kò mọ̀ pé ìdí ń ro adìyẹ. Ìwọ gangan tó wá rò tó sọ, o mọ bí o mọ pin ọjọ́ yẹn mọ́ àbí? O wá dákẹ́ tárẹ́ ti bẹ́ẹ̀ dákẹ́ báyìí. Pariwo sọ tó bá yẹ kó o mọ̀ ń pa.
Dúdú pé funfun máa fòlòlò fọ̀hún.
Pariwo sọ káyé bá yín gbọ́ kán bá yín yanjú ẹ̀.
Láàmì ní bàtàǹkè ló tù ìfẹ́. Bọ̀rọ̀ bá rú ní lójú ṣe bá òbílẹ̀ léèrè ni.
Tinúọlá, bí àlá tí mo lá ṣe lọ ni mo sọ fún ẹ. Èmi wá rí i pé níbi tá a bá dé, a lè fọlọ́run lọ́rùn lẹ̀ o. A ní láti bí Ọlọ́run burúkú, ìran burúkú kó má bàa ṣẹlẹ̀ wá lórí o.
Kò yé gbogbo ẹ̀gbọ́n kan ṣáà ń jálura wọn ni. Ọ̀sẹ̀ tó kọjá yìí náà ni ọ̀rẹ́ mi ìyá Davido wá kí mi. Òun náà wá tún sọ̀rọ̀ pé ṣé kìí ṣe kí mo jókòó tẹ̀tẹ̀rẹ̀ ṣá, pé mi ò ṣe nǹkan kan, mi ò kúkú jókòó, mò ń gbàdúrà. Ó wá ní àbí bóyá èmi àbọ́kọ mi àbí kan náà àwọn families wa gan bóyá wọ́n ti ṣẹ̀. Torí kò tiẹ̀ yé wa gan mọ́. Ọlọ́run má jẹ́ àṣẹ tí ò ní dáríjì wa, mi tí ẹ̀ wá mọ̀. Yàtọ̀ sí èyí, mo tún wá rò lọ, mo rántí pé mo máa ń rí oògùn oríṣiríṣi nínú wardrobe ọkọ mi bí a ti bá ń bá tún yàrá ẹ̀ ṣe àbí nǹkan kan. Mo ti rí kan bí ìkòkò kan tó yí aṣọ rẹ́ẹ̀dì mọ́, mo ti rí kan bí igbá bí oríṣiríṣi, mi ì tiẹ̀ lè explain. Ìgbà tí mo wá sọ fún mi náà wá ní ah ah, báwo ni mo ṣe máa rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí mi dẹ̀ ní pariwo síta tí mi níbi tí bá dẹ̀ bí ṣe ló máa ń pariwo mọ́ mi tó máa ní kò sí tó kàn mí. Nǹkan tó bá fi mí ṣọ́ ni kí n ṣọ́. Aṣíwájú pé àbọ̀kọ mi ṣoògùn owó ni. Ìyẹn ni mo ṣe pè yín tẹ́lẹ̀ pé mo fẹ́ rí yín.
Èmi ò tiẹ̀ mọ̀ pé tó máa wá lálàkẹ́ tó dọ́dọ̀ mi.
Ọkọ ẹ̀ ṣoògùn. Ṣé pé olóògùn lọkọ tó fẹ́? Àbí méjì àrò ló bẹ nǹkan tí mo gbọ́dọ̀ sọ́ta. Ká sì wá pààyàn sẹ́gbẹ̀ẹ́ kan, ká gbà pé ọkọ ẹ̀ ṣoògùn. Ṣáàtà ló yẹ kó lọ sí ìdí ẹ̀ràn ni. Ṣé wò mọ̀ wípé inú ilé ẹni báyìí láti ń jèkó tí onídodo? Nǹkan tó bá wà láàrin wa àtọkọ ẹ̀, tó bá tiẹ̀ lẹ́yìn nǹkan tó fẹ́ bá sọ, á jẹ́ mi tí mo bí ọ. Ṣé o ti bọ́ lọ́rùn rẹ sọ̀rọ̀ tó fi jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ ló kù? Má ṣe bẹ́ẹ̀ mọ́, kò dáa o. Àṣírí inú ilé ẹni, inú ilé ẹni ní ń gbé. Tí màá bá tiẹ̀ bá ní kankan téèyàn ní ègèsì ọkọ èèyàn téèyàn bá fẹ́ sọ, ìyá èèyàn lèèyàn bá sọ, kì í sọ̀rọ̀ ẹ̀. Ó mọ nǹkan tọkọ tiẹ̀ ń dánwò, ó mọ nǹkan tó fa sọ́bò tí ò sọ fún wọ̀. Ṣé wàá rí níbi tọ́rọ̀ dé dúró yìí tí ojú ti fi hàn pé ọkọ ẹ̀ ló ń ṣoògùn? Àwa náà ní dákẹ́ àdúrà ni o. Wo á sàn sókò tó wà kó lè báyìí. Ibi tá a bá lè tẹsẹ̀ bọ̀, gbogbo orí òkè tá a bá mọ̀, ká lọ kúnlẹ̀ tí Ọlọ́run lọ́rùn. Torí ẹyọ kan tó kù lọ́wọ́ wa yìí, ó gbọ́dọ̀ dirú, ó gbọ́dọ̀ dìgbà mọ́ wa lọ́wọ́ ni. Èmi ò lè fojú sunkún ọmọ mọ́ lálẹ́ pẹ̀lú.
Àmì Ọlọ́run.
Má fi dúdú pé fún má fòlòlò fọ́hùn.
Ọlọ́run, ojú mi
Láàmì ní bàtàǹkè ló tù ìfẹ́. Bọ̀rọ̀ bá rú ní lójú ṣe bá òbílẹ̀ léèrè ni. Kí ló ń bẹ níbẹ̀ tí kò ti bẹ́ẹ̀ kúrò? Ṣe bíbí ní pàtàkì kan ò sí obìnrin kan kì í jẹ́ kúmọ́lú.
Ta ló gbọ́rọ̀ mọ́díyẹ mi? Ta ló kú?
Ẹ wí bó bá ti rí.
Ta ló gbọ́rọ̀ mọ́díyẹ mi?
Mo ní ká ẹ sọ bó bá ti jẹ́. Torí pé òwe lẹ́ ń pọ̀ ọ̀rọ̀ náà, ó ti fẹ́ mọ́ láronú.
Irú àlá wo mo lá ìwà ẹ̀? Mo gba ọmọ ìwà.
Mo lówe lẹ́ ń pọ̀ ọ̀rọ̀ náà, ó ti fẹ́ mọ́ láronú.
Aago kan, aago kan ọ̀sán. Ó lóun máa ṣàánú mi, irú àlá wo lélẹ̀?
Yóò
Ibo làwọn eléyìí náà lọ báyìí? Ìkẹ́!
bàgbàrá kọ́ba tí kò kọ́bọ̀ yóò lẹ́yìn o.
Bọ́sẹ̀! Mo lọ wà.
Ilé ikú ṣóhun láti jẹ́wọ́ àrùn.
Ṣẹ́rí mà, ọmọ mi ni ó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Ọlọ́run á yọ̀ǹda ọmọ mẹ́ta fún un. Ṣé wàá rí àkíyèsí àwa méjèèjì ni wípé tí àwọn ọmọ ìbá ti dàgbà, tán dàgbà dé àyè kan, láì ṣe pé wọ́n ṣàìsàn, láì ṣe pé nǹkan kan pàtó ṣe wọ́n, wọ́n á kàn fò sánlẹ̀ lọ́sàn-án gan, wọ́n á dẹ̀ kú bẹ́ẹ̀. Ìkíní ṣe bẹ́ẹ̀, ìkejì ṣe bẹ́ẹ̀. La ṣe wá sọ wípé téèyàn bá jókòó tó bá dákẹ́, tara rẹ̀ á bá dákẹ́. Bẹ́ẹ̀ lèmi àti ẹ̀ ṣe dìde pé ká wá bá yín. Ẹ bá wa bí Ọlọ́run, kí ni nǹkan tá a lè ṣe tẹ́yọ kan tó kù yà á fi mọ́ wa lọ́wọ́, tá a fi dirú digba mọ́ wa lọ́wọ́, ẹ ṣàánú wa.
Ègbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀. Ògo ni fún Bàbá.
Ògo ni fún ọmọ,
Ègbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀. Ògo ni fún Olùgbàlà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ ìyá wa.
Ẹ ṣé mà.
Á jèrè gbogbo wọn.
Àmín.
Bí ẹ ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn ni ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé àtúnṣe wà.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ohun tí a mú mi rí ni wípé ọ̀kan nínú àwọn òbí àwọn ọmọ yìí ó ti jẹ èso àjàrà, òun ni eyín ṣe ń kan àwọn ọmọ. Ṣé wá rí ẹyọ kan tó kù? Ẹ̀mí rẹ̀ ti rìn jìnnàjìnnà.
Jésù mi o.
Ohun tí a ń ṣe ni wípé ẹ ó lọ mú ọmọ náà wá báyìí báyìí kí a ṣe ìràpadà fún un.
Ẹ wo, tó bá ti dọ̀la máa gbé wá.
Ọ̀la léwu, ọ̀la lè pẹ́ jù, ẹ lọ mú wá báyìí báyìí.
Ó tún jókòó, já lọ gbé o.
Àbí ẹ jẹ́ kó fún mi, ẹ tẹ̀lé wa, ẹ tẹ̀lé wa.
Kò sí orí ọ̀fẹ́ fún mi.
Kò yé mi mọ́.
Ẹ̀hẹ́n, Ike, kí ló fẹ́ sọ? Ló fẹ́ rí wa, à ń gbọ́.
Well, nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ọ̀gá ti ń fura o.
Wọ́n ti ń fura sí wa o. Number one, àná ńgbà tó lọ mọ́mọ́ school, wọ́n ní ṣe ló pẹ́ kó tó dé àwọn ọmọ ibi tó gbà lọ, tó lọ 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 bí ẹ̀mí ìyá láàárọ̀. And then number two, wọ́n níbi láti máa lọ ra material fún àwọn ọmọ ìpè tó cheap ni, a máa ń yọ owó àwọn sẹ́yìn torí àkẹ́yà material gidi wá.
Kí wàá ní wọ́n sọ fọ́gà àbí wọ́n ló rojọ́ fún wọn?
Kò fọ́ ni kí mo fẹ́ sọ fún wọn? Kí ló fẹ́ kí n sọ? Mo kàn ń wò náà nìyẹn. Àdẹ̀mọ̀ bí àwọn ìyá olólè ọjọ́ fún wọn nísìnyí àwọn.
Ẹ̀yin náà wò nǹkan láàrin èmi àti yín. Ẹ mọ̀ pé ògo kì í rán mi iṣẹ́ pé kí n lọ ra material. Ẹ̀yin náà máa ń rán, ẹ̀yin méjèèjì náà máa ń rán. So ẹ máa bíra yín léèrè ní ẹ̀yin tó bá rojọ́ fọ̀gá náà ẹ̀yin méjèèjì.
Àbẹ́ máa gbọ́rọ̀.
Bóyá ibi tówó bá ń wọlé sí kẹ́ ẹ sọ.
Àbẹ́ máa gbọ́rọ̀ ibi tó ń wọlé, níbo ló ń wọlé sí?
Wọn ò fún ìgbàjú ọ̀rọ̀ rẹ̀ ṣá. A béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n fi question dá padà, wọ́n wá pa méjèèjì. Ṣé ọmọ ẹ̀ ló lọ rojọ́ fọ̀gà?
Ẹ̀yin náà kúkú mọ̀ pé ibi tó máa fẹ́ lẹ́mọ̀ ṣọ́ mi ṣọ́ mo máa ń ṣọ́. Mi kì í kọjá ìyá ara mi.
Pẹ̀lẹ́.
Lẹ́yìn kí n kúrò nílé wa, kí n dẹ̀ wá sí ṣọ́ọ̀bù tó bá dẹ̀ ti dìrọ̀lẹ́.
Ìwọ ló rojọ́ fọ̀gà.
Àbẹ́ Ọlọ́run, ibi tó ń fẹ́ lẹ́mọ̀ ṣọ̀ṣọ́ ló ń ṣọ́. Wo èmi ò ṣáà kára máa ṣe because wọ́n ti ń sọ̀rọ̀ gan-an.
Saint ni.
Wọ́n ti ń sọ̀rọ̀ ní ẹni pé táwọn bára wọn ṣe bá máa gbàgbọ́ mi lọ ni àwọn ibi tá a bá ń lọ kankan báyẹn ẹ jẹ́ kára máa ṣe o.
Òru ni lójú, kò yé mi mọ́. Òru ni lójú, ta ni wọ́n ro tèmi fún?
Be fast with your food and don't rush it.
Kò sálábàárò, kò
Okay?
Tinúọlá,
sálájọsọ.
kó o wọlé, kó o mọ ọmọ káyọ̀ tó máa lọ síbi tá a lọ, wọn náà tún wá jókòó tì lọ́rùn.
Ó lè bí ń pa òun pé kó sáré jẹ́.
Ṣé bí wàá dé máa jẹ oúnjẹ lọ́nu mọ́tò?
Òru ni
Ó ṣàgbọ́n nǹkan tí wọ́n sọ fún wa ibi tá a ti kúrò.
kò yé mi mọ́.
Kí ló ṣe?
Kí ló ṣe é? Kọ́rẹ́ wá, wọ́n bẹ̀ bá mi wò ó.
Òru ni lójú, ta ni wọ́n ro tèmi fún?
Kí ló ṣe é? Kọ́rẹ́ wá, tóbi, kí ló ṣe é? Wọ́n bẹ̀ bá mi wò ó. Kọ́rẹ́ wá, kọ́rẹ́ wá, ẹ bá mi gbọ́, ẹ bá mi wò ó.
Ṣùgbọ́n bàbá dákẹ́, ọ̀rọ̀ wa bá wa kẹ́kẹ́.
Kọ́rẹ́ wá, mo dáná. Yẹ́rẹ̀ mọ́ ọ̀rọ̀ bọ̀ ìbọn ṣe mí ọ̀. Wọ́n bẹ̀ bá mi wò.
Wọ́n ké gbàjarè sóde bóyá òun rẹ̀ ní bàmí òye. Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi? Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi? Bàbá dàgbà dàgbà tán,
Arákùnrin, ènìyàn ò lè wà láyé kí ó má dẹ́ṣẹ̀ tàbí kí ó má ṣàṣìṣe.
ṣe bá mú ọ sí ni.
Ó ní Ọlọ́run ṣe sọ nínú Bíbélì wípé ìgbà ìmọ̀ ni ó fi ojú fò.
Mo ṣẹ̀ òru ní lójú, kò yé mi mo mẹ́ni tí wọ́n rò.
Tí o bá wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, Ọlọ́run ṣetán láti dáríjì ọ́. Wá òmìnira wá sí ọ̀dọ̀ Jésù kí o lè bọ́ nínú àjàgà ẹ̀ṣẹ̀ àti ègún.
Àjàgà ẹ̀ṣẹ̀ àti ègún.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan ti fi ọ́ ré. Ó ní ó fa gbogbo ikú tí àwọn ọmọ yìí ń kú.
Ọkọ mi, ò ní fojú sunkún ọmọ, ṣàánú mi. Jẹ́wọ́ níbi tọ́rọ̀ èdè kọ́lọ́run lè gbà ẹ́. Olúwa o, ẹ jẹ́wọ́ níbi tá a bá dé kọ́lọ́run lè gbà yín.
Tí ò bá wá jẹ́wọ́, tí ẹ bá bí igba ọmọ, bí wọn ó ṣe máa fò ṣánlẹ̀ tí wọ́n máa kú
Má fòlòlò
Jésù mi o,
nìyẹn.
ní bàtà.
Sani Sátánì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ ṣàánú mi ẹ̀yin ọmọ yìí o.
Bọ̀rọ̀ bá rú ní lójú ṣe bá òpinlẹ̀.
I'm talking.
Kóredé sọ̀rọ̀ náà ni mò ń sọ yìí.
Kò yé mi. Kọ́tẹ̀ sọ ò yé mi.
Ẹ̀mí Ọlọ́run dẹ̀ sọ fún mi wípé o mọ ibi tí o ṣẹ̀ sí.
Ní sùúrù. Hold on.
Ah, Kóredé dákun gbà mí. Bàbá mi gbà mí torí Ọlọ́run. Kóredé gbà mí.
Ẹ wí bó bá ti rí. Mo ní kẹ́.
Kí ló ṣe é tádẹ̀ rẹ dojú kodò báyìí tí ń wò sí ẹyẹ?
In fact, something is happening. Look, when your oga first pikin, when he die, leave him. I say, God to give it, God to take it. When the second pikin die, leave him. I say, God to give it, God to take it. But when they said, no, this is third pikin, this one made they look for high. This one may just come die. If him like this, high. Then I believe he say, there's a wahala. Wahala dey this house right now.
Nǹkan tó ń sọ fún mi pé ọ̀rọ̀ ọmọ ọ̀gá tó kú ló mú ọmọ ronú.
Yes, now.
Níwọ̀.
Yes. He said, the ronu, ìrònú, ìrònú, so orí àgbà upside down. You see, I put my head upside down like this.
Ṣé bí lọ́jọ́ òní tí mo pè ọ́ tí mo sọ fún ẹ pé à ọmọ kìíní kú o, ọmọ kejì kú o, ọ ní kò sí ní tó kàn o, ọ̀rọ̀ sálárì tiẹ̀ ló jẹ̀wọ́ lógún o, ìwọ wá dorí kodò òun ronú.
Eh, e no be like that. Then I dey think say, in God to give it, God to take it. I don't know say there's a fire on the mountain. Chai, there's a fire on the mountain. Oh. In fact, because you look now, Since your guy and madam no get to pikin again, how they want to pay our salary?
Mo sọ náà, mo mọ̀ pé tí ò bá nídìí obìnrin rí òní máa jẹ́ kúmólú. Mo mọ̀ pé torí ọ̀rọ̀ sálárì ló ṣe dorí kodò, kò ń ṣe torí ọmọ ọ̀gá, ọmọ àlè ni ọ́.
Come, look, Nchale, Nchale, no dey call me Omo Ale. I no be Omo Ale. I understand what your Omo Ale mean, yo. Look, I'm not a bastard. I'm not a bastard. And that is why if your guy and the madam if you hear my own, I fit carry them go our land. Go I from come from, go put the kind of go Nzedibia. They go put Ngwongwo for ground and put Otumofio for ground. If they do am like that, they go know who they kill Oga pikin. They go get a solution to their matter. Because I know how many bridge I pass, how many river I pass. I even take Nkenu and they reach this place. Come work, make I get money. So if for this one, their pikin don't die finish, they no fit pay my money again. And so that is why I have to find a way to solve their problem so that the salary can be coming. I be getting something inside my pocket.
Kọ́gá àtìyàwó wọn tẹ̀lé wọ lọ abúlé tí wọ́n ti wá.
Yes.
Alẹ́ mi mo dúró tí ń bọ ọ̀rọ̀ jọ. Sórí tí ebi bá pọ̀ kú, torí àwọn ọ̀gá ò ní sọ sálárì, tébi bá ti pọ̀ kú, wọ́n wọlé ọkọ̀ ògbó Ghana must go rẹ̀, ọkọ̀ rí sílùú tó ti wá. Ọmọ àlè játijàti.
Look, Uchale, Uchale, no dey call me Omo Ale again, no. No dey call me Omo Ale again. What is all this in the problem for? You just dey call person Omo Ale. You think that be your mate? Nonsense. Ekwe ngwogwo.
Àṣé òótọ́ ni wípé ọjọ́ ló pẹ́, ìpàdé ò ń jìnnà. Ṣé wípé ìwọ ọmọkùnrin yìí lè sọ ipò òfin abúrò ìdáríjì ẹ̀ṣẹ̀?
Ìyá wa, ẹ ní bínú ni. Ṣé bí wọ́n ní tí ẹlẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ìyá wa, ẹ mọ́ bínú torí Ọlọ́run. Ẹ bá wa dáríjì. Lóòótọ́ mi mọ kókó nǹkan tó ṣe ní pàtó. Torí a bí pé kí ló ṣe títí, ó ṣàní ká bóun bẹ̀yìn kẹ́ má bínú. Ẹ wo, nǹkan ti bàjẹ́ gan o. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí nǹkan tí yín náà bàjẹ́. Torí èmi nígbàgbọ́ pé abiyamọ gidi ni yín, ẹ bá mi dáríjì.
Abiyamọ.
Bẹ́ẹ̀ ni.
Ń bá bíamọ lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni, abiyamọ ni yín.
Tẹ́ ẹ bá mọ nǹkan tí Kóredé ṣe fún mi ni. Tẹ́ bá mọ omijé tó ti gbà lójú mi, ẹ̀yin fúnra yín, ẹ̀ ní tẹ̀lé wá sí ibà láti wá bẹ̀bẹ̀.
Ní lójú kò yé mi mọ́,
Ẹ ọ̀rẹ́, ó ṣáà má bínú.
òru ní lójú, ta ni wọ́n ro tèmi?
Mi ò lérò pé màá lè dé ọ̀dọ̀ ẹ láàárọ̀ làmú bẹ́yẹn o. Bá ti ṣe sọ tẹ́lẹ̀.
Òru ní lójú,
Ah, wo má bínú. Fèyíṣará ó ti bẹ̀rẹ̀ school.
òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún?
Ọ̀làdé la máa ṣe gbogbo registration yẹn. Ah, ó kúkú ti bẹ̀rẹ̀, bí gẹ̀ẹ́tì dé náà nìyẹn o. Èmi náà tẹ̀lé sinmi díẹ̀. Ah, á fẹ́ tó bẹ́ẹ̀ o. Ó ṣáà mọ first day at school bóyá máa ń rí. Wọ́n fẹ́ ní kí n mọ class ẹ̀, kí n mọ class teacher, kí n mọ iye àwọn èèyàn tó wà ní school. Wọ́n fẹ́ sanwó kíní kan, fẹ́ ṣe gbọ́n fẹ́. Ká ṣáà tó ṣe gbogbo wàhálà yẹn tán. Á fẹ́ tó 12 kí n tó dọ́dọ̀ ẹ̀, má bínú.
Òru ní lójú, ta ni wọ́n ro tèmi?
So a ṣì lè meet up, ẹ kò sí wàhálà bẹ́ẹ̀. O ṣé ọ̀rẹ́. Wo kọ́ lọ má pọ̀ mọ́ fọ́lọ́mọ jàre. Àbí kò jù bẹ́ẹ̀ náà lọ. Ó dáa. Ẹ ká nípàdé ayọ̀ lọ́la. Ẹ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. O ṣé.
Wọ́n ké gbàjarè sóde bóyá òun rẹ̀ nígbà mí ò he. Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi? Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi? Bàbá dàgbà dàgbà tán, tá a fẹ́ rí bí ogbó. Ṣé bọ́mọ náà ni ó sin ni? Ta ni mo ṣẹ̀ tó fẹ́ gbà bí ọmọ?
Sister, ẹ káàárọ̀.
Báwo ni pẹ̀lẹ́?
Fine. Ẹ ti ń jáde.
Wo mo jáde
Ẹ sister yín ni mo wá rí.
Tí wọ́n rò.
Kò sí nǹkan kan. Ṣèyí tí mo jí láàárọ̀ gan, mo ṣọ́ aago mi nítorí mo fẹ́ máa tètè jáde láàárọ̀. Nǹkan tó ṣe ni pé mo àbúrò yín ò tí jẹun. Lánàá gan mi ò jẹun sùn, mo mu gàrí sùn. Mo ní kí wá bá yín tí bá tẹ lè rí wọn.
ó jẹun sùn kẹ. Ẹ kí ni reason tó ṣe wá bá mi látàná?
Ẹ pé ẹ máa ń pẹ́ dé lálẹ́ dẹ̀ máa ń jí jáde láàárọ̀. Nǹkan tó fà á tí mo fi wá lálẹ́ àná nìyẹn.
Oh, anyway, Ṣáàjẹ́ wọn àkọ́kọ́ fún ẹ. Tó bá ti di later on lálẹ́, o lè wá máa bẹ́ẹ̀ get nǹkan kan tó máa gbé lọ lébi food stuff àbí nǹkan kan. But for now, I need to go.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Wá gbà.
Ah, sister mi.
Ó yá, bá mi ṣí gate, bá mi ṣí gate.
Àbí kí wọ́n bá yín wá síta? Ẹ ṣé gan.
Ó ṣe ìwọ ní ṣe máa rí ẹ lálẹ́.
Yes sir, ẹ ṣé. Okay. Ó dàbọ̀. See, nice one.
Ẹ jọ̀ọ́ sir.
Madam.
Ẹ ṣe gan, ẹ kú gbogbo gbà mí. I'm here today to introduce àbúrò Daddy Fèyíṣará.
Okay.
Pé apart from èmi, pé kí n máa allow àwọn náà, pé kí wọ́n máa bá mi pick Fèyíṣará ní school, wọ́n lè máa bá mi drop ẹ̀ náà ní àárọ̀.
Well, I think this is a good development. Actually, èmi náà like ẹ̀ bí Fèyíṣará ṣe máa ń pẹ́ ní school lẹ́yìn tí gbogbo ẹgbẹ́ bá ti lọ sílé àti àǹtí ẹ̀gbọ́n. Àwọn náà máa ń complain pé àwọn like ẹ̀. Meanwhile, ohun tí ẹ kí lè ń lọlé láì ṣe pé ẹ wá. So, but this time around, mo bá idea yẹn.
Ẹ wò, ẹ kú ní bínú sí mi ni. Ṣé mo, it's not been easy, honestly, being a single mom and at the same time doing my businesses and all that. Òun ló yẹ kí time factor yẹn má balance. So, but nísìnyí tẹ́ pé àwọn náà ti wà around sí because wọ́n á ṣe nǹkan ní ìlú yìí ni. Time tó dẹ̀ fẹ́ máa ṣe nǹkan tó fẹ́ ṣe is later in the day. So wọ́n lè máa bá mi, wọ́n lè máa help me láti máa pick ọmọ, wọ́n lè máa bá mi drop ẹ̀. Mo ṣe ní kí wọ́n á introduce wọn sí.
Okay. The next thing tá a máa ṣe ń sìn ni pé mo máa ní láti introduce wọn sí àǹtí ẹ̀. Ṣe mọ̀ kó má di pé wọ́n máa máa rí wọn bí stranger tó bá fẹ́ wá mú school.
Okay. Okay. Okay.
Mr. What's his name?
Korede.
Oh, Mr. Korede.
Then.
Nice meeting you, sir.
Nice meeting you too, sir.
All right.
So, ẹ ṣé gan ni.
All right.
So this is the HOS, àwọn ló head department àwọn school àwọn Fèyíṣará.
Yeah.
Mo kó àwọn kọ̀ọ̀kan wá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín láàrin àwọn àǹtí Fèyíṣará. Because wọ́n try gan, kò easy o. Kí wọ́n fi iṣẹ́ tẹ́lẹ̀ kó máa fi wo ọmọ ọlọ́mọ.
Àbí o, àbí o.
You know, it's really a big deal. So ẹ bá mi share láàrin wọn.
Ah! Bẹ́ẹ̀ ni tí ń rí. Ẹ bó ṣe kù ní máa jẹ́ gbogbo ẹ̀ báyìí.
Pé jẹ́ kí n máa show appreciation in any way tí máa fi lè ṣe because gbogbo nǹkan tẹ́ ń ṣe fún mi, in fact, nǹkan tí mò ń fún wọn gan kò tó orí ńlá tẹ́ ń ṣe fún mi. Mo really appreciate it. Tẹ́ pé ọmọ máa pẹ́ ní school, ọmọ mi nìkan ló máa wá school, àǹtí ẹ̀gbọ́n máa dúró pé àfi tó bá tó wá mú kóun tó lọlé. It's a big deal. So mo really appreciate it.
So, Mr. Korede, yeah, that's great.
But sister, nǹkan kan ò yé mi o. Kí ló dé tẹ́ ṣe sọ fún man HOS yẹn nípa àbúrò ọkọ yẹn nìyẹn?
Ah, ó sọ̀rọ̀ báyìí. Ó dà kó fẹ́ go through stress. Èmi tẹ́ pé mo lọ bí iṣẹ́, mo ti late. Tí n bá sọ pé àwa related by blood, ṣé wọ́n á kọ́ bẹ̀rẹ̀ passport, wàá fill form, registration, gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ah, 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 ah.
Wàhálà àwọn private schools yẹn máa pọ̀. Ṣé èmi tí mo dẹ̀ ń kọ́jú tí mo lọ síbi iṣẹ́?
Ah, ah, ah. Lórí pé èèyàn kàn fẹ́ mọ ọmọ school, èèyàn máa fill form, èèyàn máa ṣe registration, èèyàn máa tún mú passport lẹ̀.
Wọn fáwọn ọmọ ṣeré o, wọn ò fẹ́ mọ̀ bí àwọn ló ní o, tó tí wàhálà bá ṣẹlẹ̀, wọ́n gan o máa sún wọn ní pé bọ́lá ọmọ ẹ wà. Tí wọ́n máa stress ẹ, òun ṣe ti sọ pé family ni wá o.
Ìgbà ọ̀tọ̀ ẹ sọ yẹn ló dà o, mi ò tiẹ̀ ráyè stress. Ẹ bọ́ sister, ṣé nílẹ̀ lọ?
Ṣùgbọ́n nǹkan tí mo sọ, àní mò ń lọ bí iṣẹ́ sẹ́, mo ti late, ilé báwo, tó rẹ̀ gan mo ṣe sáré parọ́ fún wọn, kọ́ lè tètè release wa ni.
Ẹ wo sister, ebi ń pa èmi jàre. Ah. Ebi ń pa mí, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀. Nítorí pé àná nísìnyí, ẹ máa fún mi lóúnjẹ, mi ò tí ì jẹun.
Kóredé, ṣé wọ́n fún oúnjẹ ṣí ẹ ni?
Ẹ wo okun ló níyàn fi ń gbé títà.
Ẹni èmi ò lówó o. Tó bá pọ̀rọ̀ oúnjẹ ni, o lè ra eatery tó bá ti lọ.
Ẹ ṣe máa fún mi lówó yẹn.
ATM card mo máa lọ.
Mo mẹ́ni tí wọ́n rò tèmi fún. Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n rò tèmi fún? Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n rò tèmi fún? Kò sálábàárò, kò sálájọsọ, kò sẹ́ni mọ̀ bí bàtà ń gbé ta mi lẹ́sẹ̀. Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, Ta ni ó ro tèmi fún?
Ah ah. Àǹtí school Fèyíṣará mà ló ń pè mí.
Ṣùgbọ́n bàbá dákẹ́, tara wa bá wa dákẹ́.
Hello ma.
Wọ́n ké gbàjarè sóde bóyá òun rẹ̀ nígbà mí ò he.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé kò sí o?
Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi?
Ọmọ mi ń kọ́.
Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi?
Wọ́n á yọjú sí yín. Ẹ sọ fún mi náà, kí ló ṣẹlẹ̀?
Bàbá dàgbà dàgbà tán, tá a fẹ́ rí bí ogbó, ṣe bá mọ̀ ọ́nà ni ó sin ni.
Kí ló ṣọmọ mi? Kò sí nǹkan. Ẹ sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fún mi náà, ṣé mo pé bẹ́ẹ̀ yẹn ń sọ fún mi pé kí n máa bọ̀ yẹn ti jẹ́ kí n wà worried báyẹn.
Ta ni mo ṣẹ̀ tó fẹ́ gbà bí ọmọ
Kì í ṣàyọjú sí yín ni. Ó dáa.
òru ni lójú, òye mi mọ́
Mo ti ń bọ̀ báyìí báyìí, màá yọjú sí yín láìpẹ́. Ẹ máa rí mi láìpẹ́. Ẹ ṣé.
tí wọ́n rò tèmi fún.
Kí ló lè máa ṣẹlẹ̀?
Bọ̀rọ̀ bá rú ní lójú ṣe bá òbílẹ̀ léèrè ni.
Àǹtí Fèyíṣará ló pè mí nípe ìjayà. Mo dẹ̀ tún dọ́dọ̀ tí wọ́n náà tún ní ká máa bọ̀ mí báyìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Lóòótọ́ ni, because a ṣe àwọn àkíyèsí kan lára ọmọ yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Àkíyèsí. Irú àkíyèsí wo nìyẹn?
Bẹ́ẹ̀ ni, mummy Fèyíṣará. Mo ṣàwọn àkíyèsí kan tó rú mi lójú.
Ẹ ṣe bí wọn náà ni mò ń béèrè pé irú changes wo lẹ́ ń sọ.
Ẹ wo madam, lóòótọ́ ni, because it's unusual. Àmì ìgìtẹ̀ ṣe irú Fèyíṣará yẹn, very cheerful and brilliant girl. But lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, I discover a lot of things lára ẹ̀. Bí kò dé láàárọ̀, kókó máa sọkún, bí kò isolate ara ẹ̀, kó má bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe. Ó ti ń lose concentration. Kò sí nǹkan tó kan mọ́ ní class tó yé.
Fèyíṣará.
Of course, èyí tó tẹ worst jù ni pé tó bá fẹ́ lọ sí toilet, kó tó dé toilet tó ti máa mess ara ẹ̀ up.
Ẹ ní sùúrù, ẹ̀dùn náà. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, ẹni pé nǹkan gbogbo nǹkan tí Fèyíṣará ń go through lélẹ̀. Ẹ dẹ̀ àmọ́ nǹkan tó fọ́ ni, I mean, notice anything of such lára ẹ̀.
Mummy Fèyíṣará, if not because of her auntie's wisdom, tó pé one on one like a mother to daughter, tó fi jẹ́wọ́ fún nǹkan tó ń ṣe, ó ti jẹ́wọ́ fún un.
Kí ló ṣe? Ẹ jẹ́ pé kí ló ṣe? Kí ló ṣe òun? Ẹ sọ fún mi. Àǹtí, ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀, kí ló ṣe ọmọ mi? Ee, ọlọ́mọ mi là ń sọ yẹ, ṣàlàyé fún mi.
Ẹ wo madam, ẹ wo madam, it's so unfortunate. I mean, it's so sad. Mi gbọ́dọ̀ sọ pé wà careless, but you are too trusting. Ẹni tẹ́ pè ní àbúrò ọkọ yín, Mr. I don't even know his name.
Kóredé,
Ẹ ó ti mess ọmọ yín up. Like seriously, ó ti molest ẹ sexually, ó ti abuse ẹ.
kí lẹ sọ?
Ẹ wo madam, in fact, àìfàìmọ̀ kí penetration tó wà láàrin má ti go extreme.
Ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ ẹ kí ni kò lè bá mi sọ yìí? Kò yẹ ní ṣe kí ni? Kò yẹ ní ṣe kí ni?
Ó ti molest ẹ.
Yẹ yẹ.
Ẹ máa take it easy ni. Ṣé ẹ rí ẹni tó bá ní eléyìí ó dùn ni kóun náà kó mú ọmọ ẹ̀ kó là gbóngbó lórí. Ẹ má sunkún mọ́, ẹ má fẹkún ṣera yín léṣe, ẹ má tún dá nǹkan míì síra yín lára náà. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń sunkún yìí kò wá òkè. Ẹ àṣẹ yóò wù lọ́lọ́run. Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló tún gbà.
Irọ́ irọ́ irọ́, iná Ọlọ́run kọ́ ló gbélé lọ́wọ́ mi o. Kóredé ló gbọ́mọ mi lọ́wọ́ mi.
Ẹ take it easy, ṣe ti gbọ́.
Ṣé rí nǹkan tí Kóredé ṣe fún mi? Lọ́wọ́ tí mo ti rè láti kékeré tó fi dàgbà tó bó ṣe tó yẹ. Kí ni mo fẹ́ rònà? Láti ìgbà tí bàbá ọmọ ẹ ti ṣaláìsí. Ṣé àdágbé àdáfà ni mo fẹ́ rò ní? Àbí gbogbo bí mo ṣe ń tọ́jú ọmọ yìí tí mo mọ̀ pé ọjọ́ ọ̀la mi kí mi ló lè má kéré ẹ̀. Kóredé bó ṣe fọmọ mi lá mi lójú. Iná ọmọ ọjọ́ mi.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Àǹtí, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á bá mi rọ̀ yín lọ́kàn lágbára Ọlọ́run. Ẹ fi Kóredé lẹ̀, á kó tiẹ̀ lágbára Ọlọ́run. Ṣe rí ìdájọ́ Ọlọ́run tẹ̀ ń wò yẹn, ó ju tẹ̀dá lọ o. Ó kúkú ti sá lọ báyìí, kò sẹ́ni tó mọ ẹbí ẹ̀, kò sẹ́ni tó máa rẹ̀. Ibo la fẹ́ wá sí? Kò síbi tá a fẹ́ wá sí. Ṣe má fẹ́ kún ṣe ra yín léṣe, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Iná ọmọ ọjọ́ mi. Ìṣọ́ra, ìṣọ́ra, ìṣọ́ra. Ah! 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 Kọ́mẹdé.
Mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi.
Ah!
Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi? Bàbá dàgbà tán, tá a fẹ́ rí bí ogbó, ṣe bá mú ọ̀nà ni ó sin ni.
Wojú mi kò sọ fún mi kó lọ́nà ọmọ mi.
Ta ni mo ṣẹ̀?
Kó tó ṣe tó pa mí lọ́mọ, kí ló ṣe tó pa mí lọ́mọ ló ṣe kọ́kọ́. Mo rí ẹ wá wọ̀ mí ẹ
Jọ ẹ bá bẹ́ẹ̀ jọ.
Tó bá rí ẹ tó rí ejò, ó yẹ kí wọ́n pa ẹ́ dànù kan tó pa ejò yẹn ni. Ó ṣe nǹkan tó tó báyìí.
Èmi Èmi tẹ̀ ti bẹ́lẹ̀ dànù sọ wípé gbogbo ibikíbi tó bá rìn sí ní orílẹ̀ ayé yìí, òun ò ní rí àánú.
Ó bá yí ọmọ tèmi jẹ́.
Mo tún wá bá àwọn áńgẹ́lì tó ń pín àánú, mo bá wọn sọ̀rọ̀. Èyí tó máa fi fún ẹ láàánú, tó máa fún ẹ níre, ègún náà máa gbé. Ìgbà ọmọ láyé kò ní fọ́.
Ọyá yá, ilé yá, ilé yá o, má forí gbé pé mo dáná. Ilé yá, ilé yá o, ilé yá o. Wọ́n tí ò fún ọkọ̀ tí kò ṣe nílé. Olú.
Ó tún bá wọn kúrò ibi tọmọ ti dùn Kórèdé. Gbogbo bá ṣe ń lù ú kò lè dùn fún ẹ. Ṣe bó ti kúnlẹ̀ mi ṣe wà? Mo lọ sọ mí di báyìí lẹ́yìn tí ò lọ́mọ kankan láyé.
Mo fi Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ́ẹ̀ sí bẹ̀rẹ̀ ìjọ, ìjọ
Wọ́n ké gbàjarè sóde bóyá òun rẹ̀ nígbà mí ò he. Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi? Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi? Bàbá dàgbà dàgbà tán tá a fẹ́ rí bí ogbó, ṣe bọ́mọ náà ni ó sin ni. Ta ni mo ṣẹ̀ tó fẹ́ gbà bí ọmọ mú mi o? Òru ni lójú kò yé mi mọ́, mo mẹ́ni tí wọ́n rò tèmi fún. Láwọn mi ní bàtàǹkè ló tù ìfẹ́. Bọ̀rọ̀ bá rú ní lójú ṣe bá òbílẹ̀ léèrè ni. Kí ló ń bẹ níbẹ̀ tí kò ti bẹ́ẹ̀ kúrò? Ṣe bíbí ní pàtàkì kan ò sí, obìnrin kan kì í jẹ́ kúmọ́lú. Ẹ wí bó bá ti rí, mo ní kẹ́ ẹ sọ bó bá ti jẹ́. Torí pé òwe lẹ́ ń pọ̀ ọ̀rọ̀ náà, ó ti fẹ́ mọ́ láronú. Mo lówe lẹ́ ń pọ̀ ọ̀rọ̀ náà, ó ti fẹ́ mọ́ láronú. Yóò